The estate, that they should open up their stuff and check and give the so-so person information or details of so-so dates, so that if they look into it, they can be able to extract. Like another example is if there is a claim that there is CCTV, the Jeep, it broke, the glass broke. Prime Boy said, "I did not break any glass." The police was not there. Police and didn't go further to go and get warrants or anything to check if there is anything to see that the car glass broke or not. The only way we can know in the course of his investigation is to check the CCTV of that estate, the arrival, both sides. The CCTV.
Yomi, Yomi, please let me interject you a little bit.
Okay then.
Jọ̀ọ́ torí Ọlọ́run. These are strategies. Do not tell all these strategies. Keep the this No.
Ẹ̀yin lẹ béèrè lọ́wọ́ mi, kò tí mo yẹ fẹ́ sọ.
Let me finish. Keep all these strategies. Keep it in the office. Keep it on the book. Okay.
Ah, mi mọ̀.
And another thing tí ma fi support, tí ma tún fi back it up again is this. Whatever anything you want to do, either you are hiring more legal personnel or whatever, let the Baba Mohbad's legal team, let them know. Let Baba Mohbad know. Tó bá ti sọ fún ẹ pé okay, you can go, because ah ní ṣe ní separate. You and these people, you and the Baba Mohbad and the legal team, when they say it's okay, when they authorize you, so you can go ahead and do it, then we will support you, like I said. But gbogbo anything tó bá fẹ́ ṣe, I know you are fighting rigorously to bring us to justice. Okay, we appreciate you for that. But everything and anything you want to do, let them know, and when they authorize you, come back here. If nobody supports you, we here, we will support you.
You have 15 seconds to accept.
Ṣé ń gbọ́rọ̀ mi?
Thank you.
Ṣé sáré sọ̀rọ̀ fún yín?
You have 10 seconds to
But gbogbo àwọn strategies yẹn, Jọ tó lọ́lọ́ má jù síta mọ́.
Gbọ́rọ̀ mi?
Seconds to accept.
Ẹ máa gbọ́rọ̀ mi, ṣé ń gbọ́ mi? It's quite unfortunate that
You have rejected a job.
It's quite unfortunate. The reason why it is like this, only pé I made it a point of call that for the first 5 years of my NGO, I will not be seeking public fund to finance any of my activities. Normally on a good day.
Yomi, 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 We will support you.
Ẹ máa gbọ́rọ̀ mi. Ẹ hold on, ma.
Don't, don't, no, no, don't tell me hold on.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi.
We will support you, but the strategy, your strategy is very important. Keep it in the office. Don't tell it here. Don't tell it to the public.
Mo ti gbọ́ yẹn. Mo ti gbọ́ yẹn. Ohun tí mò ń try láti fún yín lésì ni pé if as an NGO, ẹ má wò ó pé is Yomi Fabiyi, if an NGO is going to come into a case, ṣé ń get me, what we will do is that we will go into the matter and represent fully, not because we want to be puppets to anybody. It's not pride. Anybody can sabotage. Tí bá gbé anything lọ fún wọn, if you telling me if I want to work with them directly, I don't need to do anything. If they want me to work with them, they should come and meet us. Or if you want to work with them, tí bá bá wọn ṣe.
Yomi, Yomi, one more time.
Ẹni sùúrù. Ẹ jẹ́ kí n fúnlẹ̀, madam.
No, one more.
I'm an adult.
Ah, fẹ́ kọ̀rọ̀ yẹn pọ̀ jù. One more time.
Mi Ẹ ẹ ti fún mi ní order.
One more time. One more time.
You are giving me an order that is against my fundamental right. You are talking to If you speak to me as Yomi Fabiyi, you can say that.
I'm not giving you an order.
If you are speaking to my board of trustees and everybody that we should go and take order before we act as an NGO, I didn't come here to come and beg for money. Get it straight, madam. He asked me to come and explain what I want to do. The cocoa of the matter is, if people are going to support my NGO, they will support. We will do our own operation. We will go to court. We will fight for Mohbad in our own way. If our movement align with the Mohbad family, so be it. But pé kí n kàwá sọ pé if they don't approve it, approve what? Tí bá gbé fún wọn, tó bá wà báyìí pé this particular ibi tí bàbá yìí lọ yìí, àṣírí máa tú. Tó dẹ̀ pé saboteur ni nínú tí bàbá yìí kọ́.
Yomi, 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 no matter what, no matter what, èbúté kan ni gbogbo wa máa gúnlẹ̀ sí o.
What do I do with that? Àní tí àwọn èèyàn ń dàyàn sébùté mi.
Àti bàbá
Wọ́n àwọn àgbẹ̀ ẹlẹ́wọ̀n ti pọ̀ jù.
Ẹ Yomi ní sùúrù. Yomi ní sùúrù.
Àwa yìí la sọ fún ẹ pé kó padà wá, a máa gbọ́ ẹ yé kí ìwọ náà kó gbọ́ wa yé. Àti wọ́
Àpẹtẹ ń pàṣẹ fún mi pé
àti wọ́ ní sùúrù, kò gbọ́ mi dáadáa. Àti wọ́ àti wọ́ mi fẹ́ kó di ọ̀rọ̀ kò àti wọ́ o àti
Tí bàbá Mohbad bá lóun ò ṣe ẹjọ́ ìmọ̀, we will continue and I will deliver on this mandate. It is my constitutional right. Mohbad is my friend, he's my colleague, he's an entertainer.
Yomi.
Tó bá ṣe pọ́nrọ̀ owó tó wà involve ni, what is I will do it but tí bá ṣe commit a crime.
Yomi. Yomi.
Mr. Yomi,
Yomi, here on this platform, you listen to us, not only me, listen to us. Àti wọ́ o, ẹni tó ní nǹkan o, bàbá Mohbad tó lọ́mọ ẹ o, àtàwọn legal team o, àti gbogbo àwọn àjà tó ń jà fún ẹ̀tọ́ ọmọdé yìí, tó ń jà fún justice, èbúté kan ní gbogbo wa máa jọ gúnlẹ̀ sí. Nǹkan tí mo sọ wípé o ní láti gba authorization. Ó lè má ọgọ́wẹ̀ pẹ̀lú ẹ, ó lè má ọgọ́wẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀ tí mi rò pé mi ti sọ jù, but let me tell you one more thing again. Ẹ̀ tí n bá ti sọ́tọ̀ mi ní sọ̀kan mi, I will be listening to you. Strategy tí mo ní pé kó keep to you and your office. Nígbà tí àwọn American military tó máa lọ mú Bin Laden, wọn strategies ẹ̀ wọn sọ síta, wọ́n ti plan nǹkan wọn nínú ilé, wọ́n ti ṣe nígbà tó mú.
Why did you ask me to tell you? Why did you ask me to tell you what I want to use the money for? You asked me to tell you what I want to do.
Kò ṣe nǹkan tí mo bẹ́ẹ̀ sọ nìyẹn o.
Kí lẹ ẹjọ́ àròyé, kí lẹ fẹ́ kí n ṣe?
Mo ní strategy, gbogbo strategies tó ń sọ nípa ọ̀rọ̀ CCTV kìíní kan.
Question tẹ béèrè, kí lẹ béèrè pé kí n ṣàlàyé àlàyé, kí lẹ fẹ́ kí n ṣe?
Máa sọ̀rọ̀ ẹ lọ ṣe.
There's no point. Come and argue. God.
Mr.
The music pivot.
Yomi, Mr. Yomi.
Mr. The music pivot, are you there?
Hello, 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 hello.
Mr. Yomi.
I have said it yesterday that I don't want to be going to LB. I am not a TikToker, and I don't want to be. LB. People can have divergent view. Wọ́n ti jẹ́ kó yé mi pé lórí this place, people. I don't want LB. I will speak to the lawyer. I even personally mi lè máa ṣe irú nǹkan báyìí kí n má ní lawyer tó máa guide me. And if I want to go into this case, I need a legal representation. It's clear and simple.
Ṣebí okay, as an NGO leader, ó ní lọ́ọ̀yà tẹ́lẹ̀ ni mo ti bèrè, ṣé o ní lọ́ọ̀yà tẹ́lẹ̀ àbó ní?
So if I tell you that's what I want to do. Ṣebí lọ́ọ̀yà mi, ìbá lọ́ọ̀yà ló wà tá à ń ṣiṣẹ́ lọ kókó bẹ̀ ní pé ẹni public fẹ́ gba lọ́ọ̀yà tí yín, ṣé kí n sọ pé kẹ má gbà ní pé kẹ filẹ̀? I don't know why you ask me to come here.
We are not part of those. We are not part of those talking about public fẹ́ gba lawyer, oh, please. We are not. I'm not part of them.
Tábìlì lọ́wọ́ mi nìyẹn, mo ọ̀nà ọ̀nà fẹ́ gba lọ́ọ̀yà mo ní They are free to take it.
I'm not. I'm not. Mr.
I didn't ask anybody not to take their own lawyer.
Yomi, God bless you. This is what I want to say. Don't allow people to use you to fight their own battle. Whatever you are doing, stand on your own and take a decision.
Thank you.
Don't allow some disgruntled people to use you to discredit the legal team. Don't turn yourself to a destructive
Thank you.
I have been the only one.
tool in their hands.
I've been the only one fighting and defending the legal team.
Please. Good.
I have been the only one fighting the legal team.
That's what I'm saying, Mr.
What I'm trying to
Fabi. Stand tall. Stand tall on your own. Let people know that you have made your decision and that's what you are doing.
Vengeance.
Don't let it look as if some platform are pushing you into the wrong direction, please. That's what I want to tell you, sir.
Vengeance. Can I ask you a question? Ṣó possible kí n lọ sínú kí wàá nu struggle yìí as a body kó bá kí n má ní legal representation?
Please. No, me it's not possible at all. Of course, you deserve to have one.
Ṣebí tó dáwọn èèyàn pè mí lọ sí platform come and ló fa ogbélé and if you want to tell them, they say, "What do you want to do?" And if you don't tell them and if you are economical with the truth, àmàlà àwọn tó máa fẹ́ outsmart ẹ, àwọn gbọ́njú ẹ lọ, ọ̀rọ̀ yẹn kò sọ dáadáa, kò sọ, and I want to be, I will be operation gangan ẹ lè mọ́.
Mr.
Tó wà lọ́wọ́ mi sí ẹ lè mọ́.
Mr. Fabi, please.
Gbogbo ìdá ìmọ̀ yìí as normal thing tó yẹ pé common sense ní tó bá yẹ pé Nigerian justice system ó kọ̀ wá messy. Nígbà tẹ́lẹ̀ wá evidence ẹ fẹ́ mọ, ok, time, ok, kọ́lọ́pàá tiẹ̀ sọ fún wa pé time báyìí lọ́dẹ̀ nu estate yẹn padà nígbà tẹ́ mọ̀ pé camera wà nu estate ṣọ́ni láti yẹn ní strategy ni.
Please.
How is that a strategy?
You are not in this justice.
Ẹ̀yọ́ ó ní òun kúrò ní Ìkòròdú, òun dé estate, wọ́n ní mọ́tò fọ́ ẹ̀dẹ̀ lọ sí estate ẹ̀rí camera. Ṣé nǹkan tó gbọ́dọ̀ difficult fún estate láti sọ pé this is our camera yẹ kọ́lọ́pàá dẹ̀ lọ bẹ̀, ok, time báyìí lọ land, àfẹ́ gbọ́dọ̀ ẹnu yín, give us your camera, let's see the movement of this car. Simple thing here now, yín ò ṣe strategy.
Mr. Yomi.
Mr. Yomi, just like I said, you are doing very well. You have my support. Don't allow people to push you into a no river where they will leave you after you have sunk. Please, I'm begging you, stand on your two feet and make your decision. There are some platforms that they are here to pursue their own personal interest.
Brother,
I'm telling you, and I spoke to you the last time.
I am not aware of that. My brother, I am not aware of people's personal interest.
When you came up. Are pursuing personal interest.
Tí bá ti rí,
I'm telling you, even though you don't now, you can take it, you might not take it, but that's the truth.
It's possible. It's possible.
That is the obvious
It's possible, vengeance. But kókó bẹ̀ ni pé whatever it is, tẹ́ bá rí pé ó jẹ́ interest, if it is in the right direction, èmi ò kàn fẹ́ wà critical of anybody. If you are going to be honest with you, you know I'm ignorant of anybody's ulterior motive. I don't know who is fracas. I don't know who is against this. I don't know what anybody. My own is if you are knowledgeable enough, if I come to give my templates that this is how I want to strike, the only thing you can counter is you are giving too much information, which everybody will like pé ọ̀n tọ́ra wọn, ọ̀n tọ́ra wọn. Mo sọ, I know what will happen. I know what is there to sit there tí o sì kàn tó ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Mi ìmọ̀ bóyá oògùn lọ ṣe ni o, mi ìmọ̀ bóyá ọlọ́pàá kọ̀ play on you. Nobody is thinking in the right direction and everybody is only on social media. Nobody is going offline, and even kí lawyer fẹ́ lọ defend the case, you will go and still go and look for facts to go and present your case in court. Ẹjọ́ kan náà máa ronú court now. Ẹjọ́ kọ́ ló ń win case, fact ló ń win the case. And if at the end of the day, two only two heads are better than one. The more the merrier. If you see anybody supporting you as we speak now, pẹ̀lú bóyá ṣe, if the legal team I'm working with the legal team. I gbogbo kiri poster ta ṣe tí mo fi ṣe protest, I sent to them to vet it. If I send a letter, I'm telling you on my honour, if I send letter tí mo send jáde lẹ́yìn tí lawyer tèmi bá ti vet it, I send to them. The last one ni mo kàn sọ wọn pé my lawyer have vetted it and I'm sending it to the IG. Letter yẹn tí rí ta. Ah, ibi tí iṣẹ́ ti bá dé mi sọ fún anybody. So kókó bẹ̀ ni pé whatever it is, this social media, if you don't explain what you want to do, oyin tó tiẹ̀ ṣe gan to deliver on your mandate, ẹni bọ́ ṣe ń lọ mọ́ mi lọ́wọ́. Wọ́n fẹ́ kí n máa sọ owó tí mo fọ́ lọ́kadà, owó tí mo fi ya ara gálà àti pure water, owó tí mo fi sọ́nbí, owó tí mo bribe ọmọ ọ̀ta, owó tí mo ṣe bá kọ is absurd. Èmi ò sí gbogbo kíní yẹn. Nobody should use it. Ẹlòmíì wà nù blog mi, ó ń rán àwọn panelist ẹ lọ́ máa dà wọ́n rú bẹ̀ yẹn. Nígbà mo dẹ̀ ti rí gbogbo sign gbogbo wọn yẹn, ohun tí mo kàn fẹ́ kọ́ mọ̀ ni pé wọ́n máa ṣe gbogbo nǹkan tó ṣe yẹn, èmi ò ní lè jáde kọ́yọ̀ yẹn kúrò. I am deeply in this struggle. I'm not on social media. Everybody is on social media fighting. I am physically on ground. And I'm gonna trial ti bẹ̀rẹ̀. In tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé kò ṣe gbogbo èrò ilẹ̀ máa rí kó tó di pé I get justice. Àwọn èèyàn máa jábọ́.
Trial has not started.
Ẹbí ẹlòmíì ò gbé.
That is it.
Kò tiẹ̀ tí bẹ̀rẹ̀ rárá. Èmi tí mo lè bọ́ta fi dúró lọ pé ok, mo wà wájú court láàrin ọjọ́ mélòó tí mo dé, mo wà wájú court, mo gbé placard, mo lọ sí estate, mo lọ síwájú ilé, mo lọ sọ́dọ̀ neighbor. Even if nínú report ọlọ́pàá ṣẹgbẹ́ gbogbo yẹn bẹ̀ ni ṣọlọ́pàá ò rí CCTV inú ilé yẹn ni tó bá wà bẹ́ẹ̀, tó bá ti ṣe, they will read it as part of it. The only thing they told you is the CCTV in the house, the colour report is fine. Meanwhile, the CCTV in the estate should tell us on the arrival into the compound. Àwọn orí kan tó ṣẹlẹ̀ ní Kòròdú town hall, but the arrival of the vehicle into the estate is 1:02 p.m., 1:02 a.m., and visible. Ibẹ̀ la máa ti rí glass wọn, àwọn bóyá ó fọ́ àbí kò fọ́. Gbogbo ẹjọ́ táwọn olóyìn kò ní máa ṣẹ́jọ́ yẹn bẹ̀. Simple knowledge and intelligence ni adẹ láti wá yẹn jáde. So is the legal team ready to go and extract that out? Tí legal team ọ̀gá mẹ́kọ̀ advice àwọn, no, so be it. Everybody should be open for advice. Èmi ò ní problem pẹ̀lú ẹni legal team.
Mr. Yomi Fabiyi.
Èmi kọ́ mo mute ẹ̀, èmi kọ́ mo mú suggestion negative wa, but I know it is okay, you can have it. But pé kí yẹn kọ́ believe pé tó bá ti ṣe wèrè tó ṣe yẹn, mi nílé bọ́ta sọ̀rọ̀ lẹ́niwẹ̀. Èmi ọmọ Fábíyì kọ́ o.
Mr.
Èmi ò dúró lórí irọ́ o. Nothing can buy me. Òun mo ṣe sọ àwọn nǹkan tí mo lè sọ jáde kí ẹ̀kọ́ bá believe pé Yomi ti lọ kọ̀rọ̀, ó ti rí àṣírí kan, wọ́n wá pè mí sí kọ́nà kọ́ lè mọ̀ pé ẹ má wá sọ́dọ̀ mi, ẹ má wá bribe mi, ẹ má dẹ̀ tó bá ti test mi pé Yomi, let me see you, how can we die this case, má pariwo ẹ síta. I am not interested in any dirty money. Ni mo ṣe ń tètè sọ jáde kọ́ kò sáyè. Wọ́n rí pé Yomi yẹn já ìṣe kọ́nà ẹ̀, ẹ má wá, mo ti sọ. This is social media, èrò ti pọ̀ jù. So pé wọn ò ní ti da ẹ̀pà sáàrin àlìkíámọ̀ báyìí ó wà. So ọ̀rọ̀ mi ti máa ń gbọ́ngàn máa wọ̀ báyìí pé on top which level? Mi ì lè fọ́fẹ́ anybody o. Gbogbo àjọ lẹ́jẹ̀ lọ́rùn àjọjọ́ ọmọ Nàìjíríà ni. Ẹ gbàgbé acting ní fíìmù.
Ẹni tó bá mọ̀ kó ń worúkọ tó máa bàjẹ́, kó worúkọ ìdílé ẹ̀ kó lọ bàjẹ́. Nǹkan tó yẹ òfin mi kò lè gbá o.
Mr. Yomi, Mr. Yomi, I remember the last time we spoke together on one of the platform. You said I was hyping you. I know that you are Arogumatidi. I know that you are not scared of anyone. I know that nobody can bully you. And I'm with you on that stand. I know what you carry. And I know the value you carry. Do you understand? I know that one for sure. What I want to say is this, just like somebody has said, there are two things that make people to be disgruntled in Justice for Mohbad. Number one, they want update and information. And the opposing team are using this information before the plan is executed. Number two, some people are interested in personal interest. I will still say it again. Those are the two things that are spoiling justice for Mohbad. So, Mr. Yomi, just like you said, continue to do what you are doing. You say you need a legal team on your own. Make a decision, not as a result of somebody saying they want a public lawyer. That's why I said, stand on your own, take a decision, and stand by it. Because many people that are talking about public lawyer, public lawyer, because they are not privy to information and they want the update. That's why they are pushing for it. That's the truth of the matter.
Ó ti yé mi lápá bẹ̀ yẹn.
I know many people will don't want to tell you this, but I, Vengeance, I'm telling you the truth. I don't care who drag me. I'm a man of the truth.
Ó tiẹ̀ ti yé mi lápá bẹ̀ yẹn.
God bless you. God bless you, Mr. Yomi. God bless you.
Anybody that Anybody that believe in me, that want to support what I am doing, I will only appeal.
Thank you very much.
Ẹ má béèrè báwo lo ṣe fẹ́ ṣe convince wa mọ́. Ẹ lè béèrè lọ́wọ́ Amnesty International báwo ló ṣe fẹ́ ṣe. Ẹ ní béèrè lọ́wọ́ Human Rights Watch báwo ló ṣe fẹ́ ṣe. If you think there is that credibility, give it to it. Torí pé tẹ bá fi lè ràn mí lọ́wọ́ for anything, tẹ bá ní òkè o, èló ló sọ fún ọ̀kadà, èló ló sọ fún security bàtí fẹ́ wọlé, èló ló sọ fún fanfan tó rà, èló ló sọ fún pátá pupa, èló ló sọ fún ògì tó mú, gbogbo yẹn máa padà dípẹ́ ẹ fẹ́ kọ́ fún ọ̀yàn jẹ́.
Mr. Àwọn ò kí ń ṣe nǹkan báyẹn bí báyìí, Mr.
Tẹ bá mọ̀ pé ẹ ti ready láti support, do it voluntarily without question.
Yomi.
Mo ní orúkọ tí mo fẹ́ protect, but pé èèyàn kan fẹ́ gbórúkọ mi gbóná pẹ̀lú irọ́, pẹ̀lú blackmail, tí mo dẹ̀ rí pé nǹkan tẹ́ fẹ́ máa ṣe náà tí ò sí lórí òótọ́. Àjọ bẹ̀rẹ̀ fíìmù ni o, wọ́n máa mọ̀ pò lèmi. I no dey do no. Ẹ wo bí mo ti jà àwọn ọjà sẹ́yìn nígbà tí ìlú lọ báyìí, èmi dúró báyìí, òótọ́ yẹn padà wá bá mi bí tí mo dúró sí. Gbogbo àwọn tó ṣèkà, wọ́n ti yá dànù, nítorí pé whether I'm going to fail, government lójú tèmi can make mistakes, and I will stand and make sure the government correct themselves where necessary. I have chosen that I want to stand by what is right. Mo ti ṣe fíìmù débi tó lápẹ̀rẹ̀ wọn bá tèmi, màá máa ṣe fẹ́rẹ́fẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan. Mo fẹ́ give back to the society. Látijọ́ tí mo dẹ̀ ti ń rìn for almost 40 something years, ẹ ṣáà ní gbọ́kọ́ sọ pé wọ́n jí owó mi kan, orúkọ ìbárúkọ ń bẹ̀ àti ìṣẹ́gbẹ́ àti ewu ẹ̀. So lábẹ́ bó tilẹ̀ wù kórí, whatever the case may be, the truth will still prevail. Níjọ́sí tó ń gbéra, wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà life imprisonment, wọ́n ṣe gbá kan, gbogbo nǹkan tẹ́bí wá ayé sọ pé òótọ́ lélẹ̀, ẹ ṣèkà yìí ni. I stood my ground. Kí ló ṣẹlẹ̀? Bàbá dìde, that man will be charged for sentenced to life imprisonment, and we still ọtí yọ gbogbo nǹkan sí wọ́n ní sí. Wọ́n ṣe sọ pé ẹ kò gbọ́mọ sùn, kò ṣe kinní kan, kò fi kọ́kọ́rọ́ ṣe, wọ́n ti yọ gbogbo ẹ̀ lápìl, and we are going to the Supreme Court, but I don't want to delve into that because until you finish and come up with your result, nobody will believe you. So at the end of the day, it's a different ballgame. Human rights is not for victim only. It's for even the defendant and you, the members of the public. Mo kàn sọ ní pé tó bá sọ, ó lè má dùn máwọn kan nú. Wọ́n lè rò pé that public lawyer might want to outshine lawyer baba. Kọ́ bá discredit wọn, ẹ lè bẹ́ mi níbi tí máa ti discredit tí legal team baba. I will never do that. But if the other side, ọ̀nà ulterior motive o, wọn ọ̀nà ulterior motive o, if they say it to you as a human rights consultant and ambassador, you are representing human rights, and ọmọ abẹ́rẹ́ lọ́yẹ̀ pé do they have right to take it? Ṣé kí n wá sọ pé ẹ mo suspect pé wọ́n fẹ́ fi ṣe nǹkan kan ni, kí wá ní ẹ gbọ́dọ̀ ṣe, ẹ ní right láti ṣe? It's still gonna come back and haunt me. Ọ̀rọ̀ tí máa sọ tí máa kó jẹ padà, mi gbọ́dọ̀ báyọ̀ sọ. And I need to assure you, if people talk about love me fún tó ń ṣe pé bóyá kò sẹ́ẹ̀ lè fẹ́ ṣe irú nǹkan báyìí, kó ní owó ara ẹnìkan ló fẹ́ fi ṣe, ó lè achieve result. You need kò bá jẹ́ 50-50 kọ́bọ̀. Let the public show their workings on it as well, because the public has interest. Àti àwọn èèyàn, ẹlòmíì ti lọ ẹ̀wọ̀n torí case, ẹlòmíì ti lose iṣẹ́, ẹlòmíì máa ké báyìí, orí máa fọ́. Nígbà tí case kọ́kọ́ ṣẹlẹ̀, for 3 good days mi ò lè sùn.
Gbogbo orun tí mo sùn, mi ìrọ̀bẹ́ mo lo 4 hours. Ó gbé ọmọ yẹn sínú ilẹ̀ báyìí, èmi àtẹ̀yàn kọ́ wà lórí fóònù, a máa wà lórí fóònù látàrí wọ́n máa tó jí, máa wọ̀ rí aṣọ possible ṣá, máa tún lọ, máa tún Google gbogbo nǹkan biology. Mo lọ Google tí mi ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ láì ṣe lọ́ọ̀yà. Kí ló máa ṣẹlẹ̀ biology tá bá gbéyàn sínú ilẹ̀, ṣókọ̀ lè mí kọ́ lọ́n fúnlẹ̀ àṣemọ̀ tọ́ra mi ni àṣekò ní padà dìde. I don't know if anybody has the same opinion then àbí expectation kó kọ́ lọ́n jẹ́ kó jí kó tètè wù. Bẹ́ẹ̀ ni mò ń pè, mo tún ń pè ní gbogbo ẹ̀. That is the level. And we are not doing it for ourselves.
We all feel the same way. We all feel the same way, Mr.
We are not doing it for ourselves. Yes. Ẹ̀hẹ́n, ẹ̀yin náà feel bẹ́ẹ̀, ẹ̀mí tẹ̀lé bẹ́ẹ̀ mi nìkan ni pẹ̀lú lady yẹn.
I'm telling you. I'm telling you.
Oye yín?
Some of us cannot eat.
Ara wa kọ́ gbogbo eléyìí.
We cannot eat. We cannot do any other thing.
Justice for Mohbad is not for Mohbad only. It is for all of us. Àwọn tí wọ́n ń bóbò yín pé wọ́n ní ẹ̀fọ̀n, wọ́n lè kánná. Àwọn tí wọ́n ṣekú pa Mohbad ò kì í ṣe ọ̀hún ṣe ayakìlà. Wọ́n ṣe àwọn tó ayakìlà gan ò lẹ́mìí àti sọ́kọ́ fẹ́ sáré lọ́ máa pààyàn nù case eléyìí. Wọ́n ń dédé yanjú yàn bẹ́yẹn. Wọ́n tó bá tiẹ̀ jẹ́ kó ṣẹlẹ̀, wọ́n lè ẹni tó súnmọ́ wọn lọ́ọ́ máa ṣe dọ̀tí yẹn pẹ̀lú. Òun ẹ̀tọ́ lè ṣe lọ́ ti ṣe pẹ̀lú yẹn. Ẹni tẹ́bí bá ń pa, kó wọnú ìṣàsùn ẹ̀, kó yọ ẹran tó bá wùn kó jẹ́ ń bẹ̀. Gbogbo wa mọ̀ pé ilé ayé ìyá wa ja ogun ni. Òun tọrọ ẹni pé ìwọ ló quiet, ìwọ ló mọ̀rọ̀ sọ, ìwọ ló o calm, o like violence. Mo sorry, tó bá wo ogun tó ń jẹ wá wò pé how can you be this quiet and you are fighting this kind of silent wars? Ìyẹn ni pé ogun tá à ń sọ tó wà nílé ayé yìí kò mẹ́ni tó extrovert àbí introvert. Ogun ready láti face anybody. But the battle to free this society so that all of us can live in peace and that the dignity and the rights of people can be given to them, it's a fight that you must stand up to face. I know they will come for my money. Name. Case bàbá gidi kò ṣe princess tó sá lọ láyé kò gbọ́mọ mi ṣépè ni. Ṣọ́mọ ò má dàgbà. Èmi lè ẹni tó ṣàmì ń jọ yẹn lọ wọ àwọn ọmọ wọn. Wọn ò ní bọ́tà sọ fún yín ni. So at the end of the day, you need to stand up for what is right. Tí Martin Luther King ò bá jà lẹ́nìí, tí ò bá jàjà tó jàgbẹ́ yẹn pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wẹ̀, èmi àti yín ò lè jókòó sínú same bus pẹ̀lú òyìnbó. Tàbá náà wo bus, wàá dá bọ́ọ̀sì dúró, òyìnbó á tún wà lórí dúró, wàá wà lórí ìjókòó. Torí wọ́n rí wa nírìí pé ẹranko ni wá, à ń ṣèyàn. Segregation yẹn was disgusting. Èèyàn dúdú náà lọ́wọ́ kọ́ lọ gún Martin, ọmọ dúdú, èèyàn dúdú lọ́wọ́ kọ́ gún Martin Luther King pé kí ni wàhálà ẹ̀. Àwọn arábí ò sọ pé àwọn ò fẹ́ ká dúró sílùú àwọn, wọ́n ní ká kọ̀ máa lọ sí club pẹ̀lú àwọn, ká má ṣe báyìí. Ó dẹ̀ ló sọ ẹ is our right. Ó kọ́kọ́ gun, kí ló gun fún? Ẹ lọ wo ìdílé onítọ̀hún yẹn, abẹ́ bíríìjì làwọn ìrandíran ẹ̀ ṣì máa sùn lamẹ́ríkà. Bó ṣe jẹ́ pé Amẹ́ríkà ó ti gba yìí, ó ti gbẹ yẹn, ìrandíran ò lè jẹ́ president Amẹ́ríkà láyé. Ègún yẹn máa bá ìrandíran woman yẹn táyé máa fi parẹ́, ẹrú lọ́mọ máa ṣe nílùú Amẹ́ríkà. So gbogbo àwọn tó ṣe tánàdì tó bìlì pé àwọn fẹ́ bá mi lórúkọ jẹ́, ẹlẹ́bọ̀dẹ̀ kan tiẹ̀ wà láàrin wọn tí mo rò béèyàn gidi ni. Kò sí ọwọ́ tí wọ́n gbé. Àwọn tẹ́tẹ́ ń rò pé àwọn gangan ló wá ń di ọ̀rọ̀ gan, àwọn yẹn tún yàtọ̀. Ẹni tó tún wá ń di ọ̀rọ̀ tó ń dáná gan, tí bá gbé jáde, gbogbo wa mo ti rí, mo dẹ̀ tí mo máa pa wọn tí sẹ́gbẹ̀ẹ́. I am forging. I'm not here to compete with anybody. Ẹ ti ń ṣe lọ láti ọjọ́ yìí. I will keep acknowledging, appreciating everybody on social media that have been fighting this cause. I was invited to come and educate people on TikTok because there are more audience here. Òun lè ṣe máa rí mi pé mò ń lọ sọ̀rọ̀. Mo educate because tí n bá tiẹ̀ sọ̀rọ̀ Mohbad, I am duty bound to look for platform to discuss human rights, to educate people on the right to be alive to their responsibility. So tẹ́lá ní pé mo lọ káàkiri, owó kọ́ là ń sọ.
Bẹ́ẹ̀ni.
Oh, it's not about money. Tó bá jẹ́ pé owó ni, màá ti wà lórí TikTok tipẹ́ náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ bá mu wá kí n jó kí n máa jù dí mi tó tiẹ̀ yọ bọ̀m̀bọ̀m yìí tó jẹ́ pé mọ̀ sí mi ló kó bá mi ẹ bọ́ yìí tí máa fi pa. I will be like other people tí wọ́n ráyè tí yín. I choose to pay attention. Tẹ́ bá lọ bá ní colleague mi sì pé ẹ fẹ́ kí ọkọ lọ jà fún right, wọ́n á ní ẹ lọ bá yọ̀ mí. Tó ń gbà tẹ́ ẹ bá mi ní yẹn pé before now mo ti ṣí TikTok, kí ló tẹ́ bá sọ pé torí owó mo ṣe wá? So whether you like it or not, ignore them. Let's face this struggle. Let's cooperate. Don't let us be critical of one another. I can say, respect the rights of other people. If you want to help, help. If you don't want to help, don't help. But àwọn people iná owó láti fi bo crime wọn. You cannot win this struggle by being not supportive. If the public wants to help, Baba Mohbad fúnra ẹ̀ gan kò sówó lọ́wọ́ ẹ̀. So they know the weakness of the other side. Èèyàn tó lówó ló ti pa yẹn. Owó ẹ̀kẹ́rẹ́ rẹ̀, àwọn ó possible kó jẹ́ pé àwọn tó pa gan ló tún gbẹ́sẹ̀ lé. Ìyọ̀nà méjì.
Ní spirit ọmọ yẹn gan ò ṣe fẹ́ náà pé àná ẹni tó pa mí inú ilé yìí ló wà, àfẹni tí ò bá fẹ́ bọ́ lọ́run lé ní òní wà pé inú ilé yẹn ló ti pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
Àfẹni tí ò bá fẹ́ jèrè ọmọ ẹ̀, tí ò jẹ́ pé wọn ò fi òótọ́ tọ́, tó dẹ̀ wò pé what I am doing on social media is for social media, tí ó mọ̀ pé òun ti gba ẹ̀bì tílẹ̀. You are supporting a clear truth that there's somebody ọ̀pá síbẹ̀. You will know clearly that ohun tó ń ṣe pẹ̀lú social media yẹn, ó ń padà bọ̀ wá bẹ́ẹ̀ àtọmọ yẹn. Ẹlòmíì ó máa jókòó báyìí, bóyá àjọ tó lò kó fẹ́ jẹun ayọ̀, àwọn fẹ́ jẹun ọmọ ni wọ́n máa ṣe kí ni gbogbo ohun tó ti fi social media ṣe tó ń fi kọ́ ló máa padà wá bá àwọn ọba ìpè. Ta ni mo ṣẹ̀? Ara ẹ ló ṣẹ̀. When you were using your social media to cut people's movement, ẹ wo olúwa yẹn fẹ́ já èmi kúrò yìí. Kò ṣe pé mo jókòó sórí social media máa rojọ́ náà. Even if you think I am giving everything out, ó sì lead àwọn èèyàn somewhere.
Mr. Yomi, Mr. Yomi, ṣe rí ní ibi báyìí, ẹ àwa pọ́n yín lé gan, àwa dẹ̀ mọ gbogbo nǹkan tẹ̀ ń ṣe òye yín. So nǹkan tí tó tẹ̀ láti béèrè lọ́wọ́ yín kò ṣe pé wọ́n fẹ́ ridicule yín àbí pé wọ́n ní pé ẹ̀mọ́ tẹ̀ ń ṣe nù fún ìlọsíwájú náà ní gbogbo nǹkan tá à ń sọ. Àdàwà dẹ̀ ti ready láti support yín ní ibi báyìí, a máa support yín, so.
Àgbákò tí mo kò níbi ọ̀dà wọn yẹn ni pé by asking me to even come to a platform, I want to help, want to support. Ẹ ti mọ̀ mí, ẹ ti mọ̀ pé iṣẹ́ mo ń ṣe lọ. If you want to support, I don't need to even support. Tẹ bá ti sọ pé àwa làwa fẹ́ ṣe nǹkan báyìí fún ẹ, tó bá ti lè ṣe nǹkan báyìí, ibẹ̀ ni màá ti mi ní mọ̀ pé mo ti wọnú páńpẹ́.
Àwọn ò kì í ṣe accountability nígbà yẹn.
The next one, àwọn ọmọ ní kó lọ ṣiṣẹ́ báyìí. Nígbà tí irú ẹni tó jókòó sábẹ́ tí mi ò rí rí, tí mi ò mọ̀ nǹkan tó ń ṣe, I don't know what he stand for, tó ń lanu sọ pé òun lòún pé èmi kémi lọ máa sí kémi lọ fẹ̀mí mi lẹ̀. Èlò ló fún mi tí mo fi máa lọ fẹ̀mí mi lẹ̀?
Ẹ sà, ẹ ò ṣe lórí báyìí sà.
Tó ṣe wọ́n fún wọn pé Mr. Yomi o, wọ́n nìkan ni kò dá lọ o, ó ní kí n lọ bẹ̀. O sọ fún mi pé bóyá o fún mi ní provision ọlọ́pàá, o sọ fún mi pé o sọ pé bí báyìí máa sùn, o sọ pé o kó sí mi lápò. You want me to go and do that? Mo kọ̀ wó pé ok, mi ì níṣẹ́ o, ayé mi ò ní bí túmọ̀ o, mo kọ̀ déédéé gbéra, mo dẹ̀ wọnú estate lẹ́state lọ, mo dẹ̀ lọ ń kọlẹ̀kùn torí pé èèyàn kan jókòó kò send owó sí mi rí o. Kò ṣe pé bóyá o ti ń send owó sí mi, àpò lọ sí Amẹ́ríkà, ó ṣe dáadáa sí mi o. Owó àrùn pé òun ní pedigree kan, ẹ̀dẹ̀ ń believe ro onítọ̀hún tí ó bá ṣe pé Nàìjíríà ò mọ value of what we bring to the table.
Ṣé àwọn tí
is coming to invest in this kind of situation.
Àwọn tí wọn mọ yìí ni ó yẹ yín. Èmi ti sọ ní àtàrọ̀ ni pé ẹ ti máa wá sí bíbá yìí tó six times, kò tí sọjọ́ kan tẹ dárúkọ owó rí, kò tí sọjọ́ kan tẹ dárúkọ owó rí ní platform yìí. That is why ni àwa gan ti ṣe wá sọ pé okay o, anything àwọn máa fi support yín, and àwa àkínbí accountability àbí pé ká ní pé káwọn àwọn tó wà ní comment section máa dáwó. Àwa panelist tá a mọ́ wá ara wa ó yẹ yín. So àwa wà pẹ̀lú yín sà.
Kò sí wàhálà, brother mi. Just I want to appreciate everybody, even if you are just contributing.
Hello. Mr.
Hello, ma.
Yomi.
Sandra, ma.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣe rí láti ilẹ̀ tẹ́lẹ̀ náà, àwọn kan wà tó ṣe yí pé fracas náà wà fún, àwọn kan wà tó ṣe yí pé anti-justice ni wọ́n. Ẹ kàn máa ṣe bí bóyá wọ́n fight fún justice yẹn bẹ́ẹ̀. Ṣe rí nǹkan tèmi máa sọ fún yín, Mr. Yomi, ni wípé ẹ jọ̀ọ́, gbogbo anything tẹ́ bá ń rí, ẹ má gbé wá sí orí social media mọ́. Ṣe ti gbọ́? Ṣe rí, ẹ má bínú o. Èmi fẹ́ sọ èmi ní ọgbọ́n tọmọ kékeré tèmi, mi ò ṣọmọ kékeré bẹ́ẹ̀. Ṣe rí mọ̀ pé àwa tó bá jẹ́ pé bóyá ọmọ Ìbàdàn ni wá yìí, kò ṣe pé wà ní ògbóyìnbó bẹ́ẹ̀, tó ṣe pé abínibí wa pọ̀ jù, people will not listen to us. Ṣe rí, ẹ jọ̀ọ́, mi ìbá ní pé ẹ má dúró sórí CCTV yẹn nìkan, ẹ máa wo ibòmíì ìyẹn bẹ́ẹ̀ yẹn, because láti ìgbà tẹ́ ti gbé CCTV wá sórí social media, mo mọ̀ pé ẹni yẹn gan kọ́ ló ń jẹ́ kán jẹ́ kẹ́ ẹ lè rí ẹni yẹn bá sọ̀rọ̀ mọ́ ni. Ṣé wá rí nǹkan kan ẹ máa gbọ́.
Ẹni wọn ò gbé ìyá mi, wọn ò lè débẹ̀, mo fọlọ́run bá búra.
Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ nísinsìnyí, mo bẹ̀ yín, mo fọlọ́run bẹ̀ yín. Ṣe rí ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ máa farabalẹ̀. Ṣe rí nǹkan tẹ̀ ń wá káàkiri, ìdí ẹ̀ ń wá lọ ṣòkòtò, Mr. Yomi, ó wà ní àpò ṣòkòtò yín, ẹ lọ kọ sílẹ̀ lénìí. Ṣe rí ẹni tó wà nínú ilé tó ní evidence lọ́wọ́, ó wà o, tó dẹ̀ ready láti sọ̀rọ̀. Ẹ lọ kọ sílẹ̀ lénìí, ó wà but Ó ń wo gbogbo àwọn platform yẹn káàkiri.
Of course, possible.
Ta ló ní sùúrù? Ta ni ara ẹ̀ balẹ̀? Ta ni kò kí ń ṣe anti justice? Ní tó ń wá kiri nìyẹn o.
Ẹ ó yẹ.
Nígbà tẹ́yìn ṣe rí, nígbà tẹ́yìn ti jáde, àti wòye pé òkè àti rí ẹnìkan, but now á wòye pé ẹnì yìí, Mr. Yomi, ẹ̀yin méjì ló wà lọ́wọ́ ẹ̀, ẹ̀yin méjì ni. Ṣé rí gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn, gbogbo tó ṣe yẹn, èṣù ní wọn.
Thank you, Legacy Officer.
Nǹkan tí ẹ fẹ́ gbà, wọ́n fẹ́ dànù mọ́ yín lọ́wọ́ ni o. It's like mi mọ̀ báwọn Christian ṣe máa ń sọ̀rọ̀ yẹn, wọ́n á ní kéèyàn ti lọ gbàdúrà, Kọ́lọ́n ti gbàdúrà ẹ̀, kí èṣù kan ti wá lọ dúró lẹ́nu ọ̀nà tó kó fẹ́ gbáre yẹn dànù. Òun ni gbogbo dragging wèrè tó ń ṣe yẹn o. Ẹ má jẹ́ kó gbáre ọwọ́ yín dànù o. Ṣé ẹni tó ní kinní yẹn lọ́wọ́, ó wò yín, ẹ fi ara balẹ̀ gan.
Sẹ́yìn lónítọ̀hún ká sọ̀rọ̀ ń kọ̀rọ̀.
Ẹ wo, ẹ̀yẹn má worry. Ṣe ti gbọ́? Ẹ jọ, mo fi títóbi lọ́dọ̀ yín, ẹ má gbé anything wá sórí social media mọ́. Anything tẹ bá, ẹ má gbé wá. Ẹ dẹ̀ má farabalẹ̀. Tán bá pè yín wá sí platform, ẹ má lẹ́ ẹ̀ wá. Tán bá béèrè question lọ́wọ́ yín, tẹ́ ẹ bá ṣe pé ìtẹ́ nílé answer, ẹni kó kúrò lórí ẹ̀. Mr. Yomi, wọ́n ń wo wọ́n ń wo ẹ̀ tó farabalẹ̀ o.
Ẹ má dẹ̀ lè gbà.
Èmi nìyẹn o, ẹ má bínú, dàbọ̀.
That's a good one, to be honest. Ẹ bá fún ọ látẹ̀wọ́.
Ẹ káàsán.
Ó ṣe fún ọ látẹ̀wọ́. Ah, ọ̀rọ̀ ló sọ.
Ẹ káàsán, ẹ wo Mr. Yomi.
Thank you.
Ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé, mo kí everybody.
Thank you.
Yes sir. Torí nǹkan tó jẹ́ kí n wá sókè, òun ni sister yẹn sọ. Ẹ wo, màá fẹ́ gbà yín nímọ̀ràn, ìmọ̀ràn ni àti mo ti.